Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọ́pẹ́ tá a mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, àwa balẹ̀ ẹgbẹ̀rún ahọ́n. Ó ṣeun, ó ṣeun fún yín Olùgbàlà. Ó ṣeun, ó ṣeun, ògo Ọlọ́run ọba mi. Ó ṣeun, ó ṣeun, ìṣẹ́gun oore rẹ̀. Ó ṣeun, ó ṣeun, ó ṣé o Jésù. A ó máa yìn ọ́ Olúwa. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọ́pẹ́ tá a mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọ́pẹ́ tá a mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, àwa balẹ̀ ẹgbẹ̀rún ahọ́n. Ó ṣeun, ó ṣeun fún yín Olùgbàlà. Ó ṣeun, ó ṣeun, ògo Ọlọ́run ọba mi. Ó ṣeun, ó ṣeun, ìṣẹ́gun oore rẹ̀. Ó ṣeun, ó ṣeun, ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọ́pẹ́ tá a mú wá fún ọ. Mo ní bàbá tó tó gbójúlé. Mo lólùgbàlà tó lágbára, tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà wá lọ́wọ́ rẹ̀ bàbá. Bàbá, mo sinmi lé ọ. Mo lólúwa tó tó gbójúlé. Mo lólùgbàlà tó lágbára, tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ wọn lè gbà mí lọ́wọ́ rẹ̀ bàbá. Bàbá, mo sinmi lé ọ. Àlòlúwa tó tó gbójúlé. Àlòlùgbàlà tó lágbára, tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà wá lọ́wọ́ rẹ̀. Bàbá, a sinmi lé ọ. Oh yes. Àlòlúwa tó tó gbójúlé, tó tó gbójúlé o. Àlòlùgbàlà tó lágbára, tó lágbára, tó lágbára, tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ wọn lè gbà mí lọ́wọ́ rẹ̀ o. Bàbá, mo sinmi lé ọ. Àlòlúwa tó tó gbójúlé, àmàlólúwa, àlòlùgbàlà tó lágbára, tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ wọn lè gbà wá lọ́wọ́ rẹ̀ o. Bàbá, a sinmi lé ọ. Bàbá, a sinmi lé ọ. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are awesome. Ọlọ́run àgbáyé o, you are powerful. Ọlọ́run àgbáyé o, you are mighty.
Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty, you are mighty, you are mighty lórí ayé wa, you are mighty láàrin wa, you are mighty lóṣù tuntun, you are mighty lọ́jọ́ gbogbo, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are wonderful. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora, bàbá? Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora, bàbá? Ọlọ́run àgbáyé o, you are mighty o, you are mighty, you are mighty, you are mighty. Nínú ayé wa, you are mighty. Lọ́jọ́ gbogbo, you are mighty, you are mighty, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run òtítọ́ o, you are marvelous. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora? Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora? Ọlọ́run àgbáyé o, you are mighty. Amen. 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 Bàbá wa tí ń bẹ ní ọ̀run, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run tí àwọn ọ̀run ń sọ̀rọ̀ ògo rẹ̀, Ọlọ́run tí ayé ń fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn, Ọlọ́run tí ọjọ́ àti ohun gbogbo tí wọ́n ń fi ògo rẹ̀ hàn, Ọlọ́run àwọn ọlọ́run, ọba tó máa ń fi ọba jẹ tí ẹnikẹ́ni ò lè rọ̀ lóyè, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ẹni àgbà ọjọ́ wọn nì, bàbá ayérayé, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run tó ń wí bẹ́ẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run tí jẹ́ èmi ni, Ọlọ́run tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, Ọlọ́run tí jẹ́ èmi ni ìmọ́lẹ̀ ayé, Ọlọ́run tí jẹ́ èmi ni olùṣọ́ àgùntàn rere, ọba àwọn ọba, ta ni a lè fi ọ́ wé? Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, Alpha àti Omega, ẹni ìbẹ̀rẹ̀ àti òpin. A mú ọpẹ́ wá ní ọjọ́ tuntun nítorí pé o ṣeun, torí pé àánú wọ bàbá wa dúró láéláé. Bàbá wa dúpẹ́ ní ọwọ́ rẹ torí kò sí àfiwé rẹ láyé àti nínú gbogbo alágbára, kò sí ẹni tá a lè fi ọ́ wé. Ìwọ ni ọba àwọn ọba, ìwọ ni Ọlọ́run àwọn ọlọ́run, ìwọ ni bàbá fún aláìní bàbá, ìwọ ni ọkọ fún gbogbo òpó ayé, ìwọ ni abánirìn kójú má tì ní, ìwọ ni Ọlọ́run tó máa ń bá ní gbẹ́rù ẹni, àìkú, àìsá, àìdíbàjẹ́, àìyípadà, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Mo wá fi ọpẹ́ àti ìyìn fún ọ fún ohun gbogbo. Mo dúpẹ́ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Mo dúpẹ́ torí pé o dojú àdúrà tì wá. Mo dúpẹ́ fún àánú ńlá tí a rí gbà níwájú rẹ. Mo dúpẹ́ fún gbogbo gbígbà àdúrà. Bàbá, dúpẹ́ fún ẹ̀bùn ẹ̀mí mímọ́. A dúpẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀jẹ̀ wọn wà. A fi ọpẹ́ wa àti ìyìn wa fún ọ bàbá, fún gbogbo ohun tí a ti là kọjá ní 2020, pé ẹ jẹ́ kí ogun January, ogun February, ogun March, ogun April kó gbé wa mì. Bàbá, dúpẹ́ torí pé ó tún ṣe jù bẹ́ẹ̀ lọ nínú oṣù karùn-ún. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ìyìn wa. Àṣà kọ wípé kíyèsí, èmi wà pẹ̀lú rẹ̀ títí dé òpin ayé. Ẹ wí fún Joshua, bí ẹ ti ṣe wà pẹ̀lú Mósè, níbẹ̀ náà ni ẹ̀yin wà pẹ̀lú Joshua. Ṣáà ti má bẹ̀rù. Bàbá gbàgbọ́ pé bí ẹ ti wà pẹ̀lú Mósè, tí ẹ wà pẹ̀lú Joshua, bẹ́ẹ̀ náà ni ẹ wà pẹ̀lú wa nínú oṣù tuntun yìí. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa ní orúkọ Jésù Kristi. Ọlọ́run aláàbò wa, Ọlọ́run tó ti fi ààbò bò wá ní gbogbo oṣù tí a lò kọjá, Ọlọ́run tí ó tún fi ààbò rẹ̀ bò wá nínú oṣù tuntun yìí, Olúwa gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run tó la ọ̀nà fún wa ní gbogbo oṣù tá a ti gbà kọjá, Ọlọ́run tí ó tún la ọ̀nà fún wa nínú oṣù tuntun yìí, bàbá wa gba ọpẹ́ wa ní orúkọ Jésù Kristi. Ọlọ́run tó jẹ́ olùwòsàn wa ní gbogbo oṣù tí a ti là kọjá, Ọlọ́run tí ó tún wò wá sàn nínú oṣù tuntun yìí, Olúwa gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run olùpèsè, Ọlọ́run Abraham tó pèsè fún gbogbo àìní wa láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di òní, Ọlọ́run tí ó tún pèsè fún àìní wa nínú oṣù tuntun yìí, bàbá wa gba ọpẹ́ wa ní orúkọ Jésù Kristi. Ìmọ́lẹ̀ láàrin òkùnkùn ayé, Ọlọ́run tí ó tún tan ìmọ́lẹ̀ ńlá sí ojú ọ̀nà wa ní oṣù tuntun yìí, Ọlọ́run tí ó tún fi ìmọ́lẹ̀ rẹ̀ rọ̀gbà yí ayé wa ká ní oṣù tuntun yìí, bàbá wa tí ń bẹ ní ọ̀run gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Bàbá, fún ọwọ́ agbára yín tá a rí nínú ìsìn àná, Olúwa gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Fún ọwọ́ agbára yín tí a tún ti bẹ̀rẹ̀ sí rí nínú oṣù tuntun yìí, bàbá wa tí ń bẹ ní ọ̀run gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Fún orí ọ̀fẹ́ ńlá tí a rí gbà, fún orúkọ Jésù tó ju gbogbo orúkọ lọ, fún gbígbà àdúrà, fún orí ọ̀fẹ́ tá a ní láti gba àdúrà, bàbá wa tí ń bẹ ní ọ̀run gba ọpẹ́ wa ní orúkọ Jésù Kristi. Ayérayé nínú àwọn ọ̀run, bí a tún ṣe bẹ̀rẹ̀ sí wá ojú rẹ nínú oṣù tuntun yìí, bàbá wa di rírí fún wa ní orúkọ Jésù Kristi. Nínú oṣù tuntun yìí, arúgbó ọjọ́ wá gbé orí àwọn ọmọ rẹ sókè lórúkọ Jésù Kristi. Ìwọ ni Ọlọ́run, ìwọ kò yí padà, ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni ìwọ kì í fi ìyìn rẹ fún àwọn òrìṣà. Olúwa Ọlọ́run alágbára, nínú oṣù tuntun yìí, bàbá wá gba ògo fún ara rẹ nínú ayé wa, nínú iṣẹ́ ìsìn wa, nínú ilé wa, lórí àwọn ọmọ wa ní orúkọ Jésù Kristi. Bàbá, nínú oṣù tuntun yìí, má jẹ́ kí ìpín ibi kó dé ọ̀dọ̀ wa lórúkọ Jésù. Àti kọ́ wípé ẹni tó bá jókòó sí ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo láti bẹ̀rẹ̀ nínú oṣù tuntun tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá tí ohun ìní wa gbogbo. Bàbá, ẹ fi wá pamọ́ gbogbo ibi oṣù karùn-ún, ẹ jẹ́ kó ré wa kọjá lórúkọ Jésù Kristi. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ìwọ ni olùgbé orí wa sókè nínú oṣù tuntun yìí, wá fi ìyanu gbé orí gbogbo àwọn ọmọ rẹ sókè lórúkọ Jésù Kristi. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, nínú oṣù karùn-ún yìí, gbogbo ọ̀nà tí Sátánì bá fẹ́ gbà nínú ilé wa, nínú ayé ọmọ, nínú ayé wa láti jà wá lólè, gbogbo ọ̀nà rẹ̀ kó ṣókùnkùn kó sì máa yọ ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tó mí, ohun gbogbo tí ò mí, ohun gbogbo tó jẹ́ tiwa nínú oṣù karùn-ún yìí, a kó wá sí iwájú ìwọ Ọlọ́run. Ọba àwọn ọba, fi ẹ̀jẹ̀ Jésù palẹ̀ àbòlé lórúkọ Jésù Kristi. Bí a tún ṣe bẹ̀rẹ̀ sí wá ọ nínú oṣù tuntun yìí, ìṣòro kí ìṣòro, agbára kí agbára, ẹ̀mí burúkú kí ẹ̀mí burúkú tó bá ló fẹ́ bá wa rin ìrìn àjò oṣù karùn-ún láti fi ara ní wá, gbogbo orú ẹ̀mí bẹ́ẹ̀, àṣà àti kọ́ wípé Olúwa ń bọ̀, kì yóò dúró, iná yóò máa jó lọ ní iwájú rẹ̀ àti ẹ̀fúùfù líle. Olúwa rán iná rẹ̀ síwájú ìrìn àjò wa bá lórúkọ Jésù Kristi. Gbogbo ohun ìkọ̀sẹ̀, gbogbo ohun ìdààmú, gbogbo ohun ìṣubú, gbogbo wàhálà àánú oṣù karùn-ún, iná Olúwa kó jó dànù lórúkọ Jésù Kristi. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, ọ̀rọ̀ rẹ ló wí pé ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, àbí dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àbí jókòó sí ibùjókòó àwọn ẹlẹ́gàn, ṣùgbọ́n tí dídùn inú rẹ̀ wà ní inú òfin, tó sì ń ṣe àṣàrò nínú òfin rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ó dàbí igi tí a gbìn sí etí ipa odò, èyí tó ń so èso rẹ̀ ní àkókò. Ewé wa kì yóò rẹ̀, ohun gbogbo tí a bá sì ń ṣe yóò ṣe déédéé. Bàbá, nínú oṣù karùn-ún bí a ti bẹ̀rẹ̀ sí wá ọ, bàbá, jẹ́ kí ayé wa, ayé ọmọ, ìdílé wa kó dàbí igi tí a gbìn sí etí ipa odò lórúkọ Jésù Kristi. Ká bẹ̀rẹ̀ sí so èso wa ní àsìkò tó yẹ lórúkọ Jésù. Gbogbo ìrìn àjò tá ó rìn nínú oṣù karùn-ún, bàbá, fi agbára rẹ hàn. Ayérayé, fi agbára rẹ hàn. Ọmọ Ọlọ́run, fi agbára rẹ hàn.
Bí a bá ti ń ké pè ọ́, Olúwa máa dáhùn nípa iná. Ohun tí a bá tú ní inú àdúrà nínú oṣù karùn-ún, Olúwa fi àánú tú ní ọ̀run orúkọ Jésù. Ohun tí a bá sì dè, Olúwa fi agbára rẹ̀ dè ní ọ̀run orúkọ Jésù. Láti wákàtí àti ìṣẹ́jú yìí lọ, gbogbo àwọn ọmọ rẹ tó wá wá sínú àdúrà ní orí òkè Sẹ̀gàndògó lórúkọ Jésù kan bẹ̀rẹ̀ sí ṣoríire lórúkọ Jésù Kristi. Ògo, ìyìn àti ọlá kó jẹ́ ti ìwọ̀nba ìwọ̀nba. A ó máa yìn ọ́ títí ayé, a ó sì máa gbé ọ ga. Ògo ni fún orúkọ mímọ́ rẹ lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Gbogbo àlàyé yìn Olúwa lógo. Ògo, ògo, ògo fún Jésù Kristi. Ẹ ṣeun Jésù. Jẹ́ ká mú ìwé orin wá síta. Orin 626, orin 626, page 584. Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan, ojú rere rẹ̀ kì í padà, kì yóò sí nǹkan. Ọ̀wọ́n lẹ́jẹ̀ tó wò wá sàn, pípé lédìdí orí ọ̀fẹ́, agbára lọ́wọ́ tó gbani kò lè sí nǹkan. Orin 626. La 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 la. Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan. Ojú rere rẹ̀ kì í padà, kì yóò sí nǹkan. Ọ̀wọ́n lẹ́jẹ̀ tó wò wá sàn, pípé lédi di òrọ̀fẹ́, agbára lọ́wọ́ tó gbà ní kò lè sí nǹkan. La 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 la. Bí a wà nínú ìpọ́njú kì yóò sí nǹkan. Ìgbàlà kíkan ní tiwa kì yóò sí nǹkan. Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run dùn, gbígbénú Kristi sílẹ̀, ẹ̀mí tí ń sọ wá di mímọ́ kò lè sí nǹkan. La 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 la. Ọjọ́ ọ̀la yóò dára kí yóò sí nǹkan. Gbàgbọ́ lè kọrin pọ́njú kí yóò sí nǹkan. Àgbẹ́kẹ̀lé fẹ́ bàbá wa, Jésù ń fún wa lóhun gbogbo Ní kíkún kò lè sí nǹkan. Àmín. Ṣé a gba Ọlọ́run gbọ́ ní àárọ̀ yìí? Nípa ìfẹ́ olùgbàlà, ẹ sọ pẹ̀lú àṣẹ Kristi, ẹ pé orúkọ Jésù Kristi. Nípa ìfẹ́ olùgbàlà, Ọlọ́run tó fẹ́ mi, Ọlọ́run tó yàn mí, Ọlọ́run tó ṣílẹ̀kùn oṣù tuntun, nípa ìfẹ́ olùgbàlà, kì yóò sí nǹkan ibi kankan tí yóò ṣẹlẹ̀ sí èmi àti ilé mi nínú oṣù yẹn. Gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́, nípa ìfẹ́ olùgbàlà, Ọlọ́run tó ní ayé àti ọ̀run, Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ tuntun, Ọlọ́run tó ṣílẹ̀kùn oṣù tuntun, mo gbàgbọ́ pé kì yóò sí ibi kankan tí yóò ṣẹlẹ̀ sí ayé wa, kì yóò sí ibi kankan tí yóò ṣẹlẹ̀ sí ayé wa, kì yóò sí ibi kankan tí yóò ṣẹlẹ̀ sí ọmọ wa nínú oṣù tuntun yìí, nínú oṣù karùn-ún yìí, lórúkọ Jésù Kristi, nípa ìfẹ́ olùgbàlà, kì yóò sí ibi kankan tí yóò ṣẹlẹ̀ sí wa lórúkọ Jésù. Máa wí bẹ́ẹ̀, mi ò ní ní ìpín burúkú nínú oṣù karùn-ún yìí lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi, kì yóò sí ibi kankan tí ó ṣẹlẹ̀ sí ayé wa. Ibi ò ní ṣẹlẹ̀ sí ilé wa, ibi ò ní ṣẹlẹ̀ sí ọmọ wa. Mo gbàgbọ́ ní orúkọ Jésù Kristi, nínú oṣù karùn-ún yìí, a ò ní ṣàìsàn ara, a ò ní ṣe àìsàn ẹ̀mí. Ní orúkọ Jésù Kristi, nínú oṣù karùn-ún yìí, àìsàn ìpọ́njú kò ní jẹ́ ti ayé wa lórúkọ Jésù, lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà pé nínú oṣù karùn-ún yìí, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù pé ìgbàlà kíkún ni yóò jẹ́ ti èmi àti ìdílé mi. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi, nínú oṣù karùn-ún yìí, oṣù orí ọ̀fẹ́ tí Ọlọ́run ṣílẹ̀kùn, lórúkọ Jésù, ìgbàlà kíkún, ìwòsàn kíkún, ìdáǹdè kíkún, ìrànlọ́wọ́ kíkún lórúkọ Jésù ni yóò jẹ́ ti ayé wa nínú oṣù karùn-ún yìí. Ìwòsàn kíkún, ìgbàlà kíkún, ìrànlọ́wọ́ kíkún, àánú kíkún ni yóò jẹ́ ti àwa àti ìdílé wa ní orúkọ Jésù Kristi. Ìgbàlà kíkún ni yóò jẹ́ ti ayé wa, ni yóò jẹ́ ti ayé ọmọ, ni yóò jẹ́ ti ìdílé wa lórúkọ Jésù Kristi. Nínú oṣù karùn-ún yìí, mo gba Ọlọ́run gbọ́ pé ìgbàlà kíkún, ìwòsàn kíkún, ìdáǹdè kíkún, ìrànlọ́wọ́ kíkún ni yóò jẹ́ ti ayé wa lórúkọ Jésù, ni yóò jẹ́ ti ìdílé wa lórúkọ Jésù, ni yóò jẹ́ ìpín wa lórúkọ Jésù. Mẹ́kẹ́tẹ́lẹ́ máa sí lóye ní orúkọ Jésù Kristi, mo gbàgbọ́ nínú oṣù karùn-ún yìí, àánú kíkún, ìwòsàn kíkún, ìdáǹdè kíkún, ìrànlọ́wọ́ kíkún lórúkọ Jésù Kristi olùgbàlà ni yóò jẹ́ ti ayé wa, ni yóò jẹ́ ti ọmọ, ni yóò jẹ́ ti ìdílé wa, ni yóò jẹ́ ti ìpè wa ní orí òkè Sẹ̀gàndógó yìí ní orúkọ Jésù Kristi. Nínú oṣù karùn-ún yìí, ìgbàlà kíkún, ìwòsàn kíkún, ìdáǹdè kíkún ni yóò jẹ́ ti ayé wa lórúkọ Jésù Kristi Olúwa wa, lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run ó dùn, gbígbé inú Kristi ó sì lérè. Gbígbé inú Kristi nínú oṣù karùn-ún ní orúkọ Jésù Kristi, mo sọ tẹ́lẹ̀ pé àti àwa àti ìdílé wa, a ó máa gbé inú Kristi, Kristi yóò sì máa gbé inú wa. A ó máa gbé inú Kristi, Kristi yóò sì máa gbé inú wa ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà ní àárọ̀ yìí pé ẹ̀mí mímọ́, ó ní ẹ̀mí sì ń sọ wá di mímọ́, nítorí pé ẹ̀mí mímọ́ ó ń sọ wá di mímọ́, kò lè sí nǹkan. Ẹ sọ ọ́ di àdúrà. Ẹ̀mí mímọ́ o, nínú oṣù karùn-ún yìí, sọ̀kalẹ̀ wá sí ayé mi. Olúwa rọ̀ òjò ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sí ayé wa, kó wá sọ wá di mímọ́, kó sọ ayé wa di mímọ́, kó sọ ọmọ wa di mímọ́, kó sọ ìrìn àjò wa di mímọ́. Ọlọ́run alágbára, rọ̀ òjò ẹ̀mí mímọ́ àti iná rẹ̀ rọ̀ sínú ayé wa nínú oṣù karùn-ún yìí, kó sọ ayé wa di mímọ́. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, nínú oṣù karùn-ún yìí, bí a tún ṣe bẹ̀rẹ̀ sí wá ojú rẹ àti ògo rẹ, yálíkúlímàsí ìríkà elimasenda, Olúwa rọ̀ òjò ẹ̀mí mímọ́ rẹ sí ayé wa, Olúwa rọ̀ òjò ẹ̀mí mímọ́ sínú ayé àwọn ọmọ wa. Olúwa rọ̀ òjò ẹ̀mí mímọ́ àti iná ẹ̀mí mímọ́ sí ìpè wa, sí ayé wa, sí àárín wa. Ẹ̀mí mímọ́ kó sọ ayé wa di mímọ́, kó sọ ìrìn àjò wa di mímọ́. Ẹ̀mí mímọ́ kó sọ wa di mímọ́. Olúwa rọ̀ òjò agbára ẹ̀mí mímọ́ tí ó fi wá mọ̀nà, tí ó tọ́ wa sọ́nà, tí ó mú wa gbé ìgbé ayé ìṣẹ́gun, tí ó mú wa gbé ìgbé ayé àṣeyọrí. Olúwa rọ̀ òjò ẹ̀ sí ayé wa. Olúwa rọ̀ òjò ẹ̀, rọ̀ òjò ẹ̀, rọ̀ òjò agbára ẹ̀mí mímọ́ rẹ̀ sí ayé wa ní àkọ̀tun tí a ó fi rìnrìn àjò àrìnyè, tá a fi ní kú sọ́nà bí èéfín, tí ìfẹ́ ọ̀tá wa ò fi ní ṣẹ́ mọ́ wa lára. Olúwa rọ̀ òjò agbára ẹ̀mí mímọ́, èyí tí ibi kankan ò fi ní ṣẹlẹ̀ sí wa, èyí tí ó máa wà pẹ̀lú wa, èyí tí ó máa ràn wá lọ́wọ́, èyí tí ó gbé wa níjà. Olúwa rọ̀ òjò agbára ẹ̀mí mímọ́ àti iná ẹ̀mí mímọ́, rọ̀ òjò ẹ̀ lé wa lórí, rọ̀ lé wa lórí, rọ̀ lé ọmọ wa lórí. Máyá máa yígi kúmá sẹ́ńdà. Agbára ẹ̀mí mímọ́ tí ó gbé wa rọ̀, tí ó gbé wa wọ̀, tí ó gbé wa ró, tí ó gbé wa wọ̀, tí ó gbé wa ró. Olúwa rọ̀ òjò ẹ̀ sínú ayé wa, rọ̀ òjò ẹ̀ sí àárín wa, rọ̀ òjò ẹ̀ sáyé ọmọ wa. Ọlọ́run rọ̀ òjò agbára ẹ̀mí mímọ́ àti iná ẹ̀mí mímọ́ tí ó fún wa ní ìṣẹ́gun lórí ogun gbogbo. Olúwa rọ̀ òjò ẹ̀, rọ̀ lé wa lórí ní kùtùkùtù ọjọ́, rọ̀ lé wa lórí ní kùtùkùtù oṣù. Mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ, mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ, mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ, mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. No way, no way for sickness in my life, in my home. No way, no way for Satan. No way lórúkọ Jésù. No way, no way, no way for demons in my home, in my children's life. No way, no way for demons. No way, no way lórúkọ Jésù. No way, no way, no way for Satan in my home, in your life. No way, no way for Satan. No way lórúkọ Jésù. No way. Ẹ jẹ́ ká sọ di àdúrà, ká pé orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Olúwa dìde nínú oṣù karùn-ún yìí. Gbogbo ọ̀nà tí Sátánì bá fẹ́ gbà láti farapamọ́ jẹ mí níyà, lórí ọmọ ni, nínú ìgbéyàwó ni, ní ìrìn àjò mi ni, Olúwa táṣìírí ẹ̀ kó ba ìmọ̀ rẹ̀ jẹ́. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, mẹ́ta lọ́kan, ẹ dìde. Gbogbo ọ̀nà tí Sátánì bá fẹ́ gbà nínú oṣù karùn-ún láti pa mí lẹ́kún, gbogbo ọ̀nà tí Sátánì bá fẹ́ gbà láti fi ara pamọ́ jẹ mí níyà, ẹ máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa tú àṣírí ẹ̀, ìmọ̀ rẹ̀ má jẹ́ ó jọ, ọgbọ́n rẹ̀ sọ́ di òmùgọ̀. Yé mo kéré màsíndà ya áhùn màsíndà. Gbogbo ọ̀nà tí Sátánì bá fẹ́ gbà láti pa wá lẹ́kún, láti fìyà jẹ wá, láti dà wá láàmú nínú oṣù karùn-ún yìí, Olúwa tú àṣírí ẹ̀, Olúwa tú àṣírí ẹ̀, Olúwa tú àṣírí ẹ̀, Olúwa bà ìmọ̀ rẹ̀ jẹ́, Olúwa tú àṣírí ẹ̀, Olúwa bà ìmọ̀ rẹ̀ jẹ́, Olúwa tú àṣírí ẹ̀, Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́, bà ìmọ̀ èṣù jẹ́, bà ìmọ̀ alágbára jẹ́. Gbogbo ìmọ̀ òkùnkùn lórí ayé wa nínú oṣù karùn-ún yìí, ọ̀nà tí èṣù àti àwọn ọmọ ogun rẹ̀ bá fẹ́ gbà láti wọnú párádísè ayé wa, láti jí ayọ̀ wa gbé, láti pa ẹ̀rí wa mọ́ wa lọ́wọ́, gbogbo ọ̀nà rẹ̀, Olúwa jẹ́ kí ọ̀nà rẹ̀ kó ṣókùnkùn, kó máa yọ̀, kó máa yọ̀, kó máa yọ̀, kó máa yọ̀. Ọ̀nà àwọn ẹ̀mí àìmọ̀ kó ṣókùnkùn, kó máa yọ̀. Gbogbo ọ̀nà tí èṣù bá fẹ́ gbà nínú oṣù karùn-ún yìí láti pa wá lẹ́kún, láti fìyà jẹ wá, láti fìyà jẹ ọmọ wa, gbogbo ọ̀nà rẹ̀, Olúwa táṣìírí ẹ̀. Àṣírí òkùnkùn má jẹ́ ó bò nínú ayé ọmọ, má jẹ́ ó bò nínú ilé wa, má jẹ́ ó bò lórí iṣẹ́ wa, má jẹ́ ó bò nínú ẹbí wa, má jẹ́ ó bò nínú oṣù karùn-ún yìí. Àṣírí òkùnkùn kó máa tú, kó máa tú, kó máa tú, kó máa tú, kó máa tú. Iṣẹ́ òkùnkùn kó máa bàjẹ́ lórúkọ Jésù Kristi. Iṣẹ́ òkùnkùn lórí rẹ, iṣẹ́ òkùnkùn lórí mi, iṣẹ́ òkùnkùn lórí àwọn ọmọ wa lórúkọ Jésù Kristi, kó máa bàjẹ́, kó máa bàjẹ́, kó máa bàjẹ́, kó máa bàjẹ́ nínú oṣù karùn-ún yìí. Olúwa, gbogbo ète Sátánì, gbogbo ìbínú fùfú Sátánì, gbogbo àrékérekè Sátánì, mo pa á ní àṣẹ lórúkọ Jésù lórí ìdílé wọ̀nyí gbogbo, kó máa bàjẹ́, kó máa dasán, kó máa bàjẹ́, kó máa dasán lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ ká sọ fún Ọlọ́run, ogun tó lòun ó bá mi rin ìrìn àjò oṣù karùn-ún, wo ogun tó ti ń bá mi rìn bọ̀ láti ọjọ́ tó ti pẹ́, tó tún ní nínú oṣù karùn-ún yìí, ogun náà tó tún lòun ó bá mi rin ìrìn àjò láti fi ìrìn àjò ayé mi ní mí lára. Gbogbo ogun náà ẹ máa kú lórúkọ Jésù nínú oṣù karùn-ún yìí. Ogun ayé mi, ogun ọmọ, ogun ìdílé, ogun ògo, ẹ pé orúkọ Jésù. Olúwa tẹrí ogun ayé mi bá nínú oṣù karùn-ún yìí. Máàlì kúrímàsíndà, gbogbo ogun tó lòun ó bá mi rìn ìrìn àjò oṣù karùn-ún, ogun alẹ́ ni má dẹ̀yìn, ogun ìdílé, ègún ìdílé, ogun ilé ọkọ, ogun ilé aya, gbogbo ogun alẹ́ ni má dẹ̀yìn, gbogbo ègún, gbogbo agbára tó lòun ó fi ara ní wá nínú oṣù karùn-ún yìí, ogun ọlọ́jọ́ tó ti pẹ́, ó yẹ máa ṣubú nínú oṣù karùn-ún yìí. Ogun ayé rẹ kó ṣubú nínú oṣù karùn-ún yìí. Ogun ayé mi kó ṣubú nínú oṣù karùn-ún yìí. Ogun ayé wa kó gba idà, kó gba idà, kó gba idà, kó gba idà, kó gba idà. Gbogbo ogun ọ̀tá, gbogbo ogun òkùnkùn, gbogbo ogun má níṣẹ́, gbogbo ogun má lọ́mọ, ogun ògo, ogun tó ń ja ọmọ, tó ń ja ọkọ, tó ń ja ìyàwó, tó ń ja ìdílé wa, ogun ògo kó máa dasán, kó máa wọlẹ̀, kó máa wọlẹ̀ nínú oṣù karùn-ún yìí. Ogun má lọ́kọ lórúkọ Jésù kò bọ́ lọ́wọ́ ẹ̀, àwọn ọmọ rẹ kò bọ́ lọ́wọ́ ẹ̀. Ogun má láya lórúkọ Jésù kò bọ́ lọ́wọ́ ẹ̀, àwọn ọmọ rẹ kò bọ́ lọ́wọ́ ẹ̀, àwọn ọmọ mi kò bọ́ lọ́wọ́ ẹ̀ lórúkọ Jésù Kristi. Ogun má níṣẹ́ nínú oṣù karùn-ún yìí kò bọ́ ní ọwọ́ rẹ̀ lórúkọ Jésù Kristi. Ogun má ogun dàgbà má ní nǹkan àgbà, ogun yẹn kò bọ́ lọ́wọ́ ẹ̀ nínú oṣù karùn-ún yìí lórúkọ Jésù. Ogun má rí aláàánú, ogun má rí olóore lórúkọ Jésù. Ogun tó ń ja ọkàn, ogun tó ń ja ẹ̀mí, ogun tó ń ja ọpọlọ lórúkọ Jésù, ọ̀run mọ́ bọ́ lọ́wọ́ ẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àkókò wa ti lọ, ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Rome, the book of Romans, Romans chapter 8, Romans chapter 8. A máa wò láti verse 26, 27 and 28. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹ̀mí pẹ̀lú sì ń ran àìlera wa lọ́wọ́. Mo gbàdúrà pé ẹ̀mí mímọ́ yóò ran ayé wa, yóò ran àìlera wa lọ́wọ́ nínú oṣù karùn-ún yìí ní orúkọ Jésù. Nítorí a kò mọ bí a ti gba àdúrà gẹ́gẹ́ bí ó ti yẹ. Ṣùgbọ́n ẹ̀mí tìkára rẹ̀ ó ń fi ìrora tí a kò lè fi ẹnu sọ bẹ̀bẹ̀ fún wa. Ẹni tí ó sì ń wá inú ọkàn wò, ó mọ ohun tí inú ẹ̀mí, nítorí tí ó ń bẹ̀bẹ̀ fún àwọn ènìyàn mímọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ẹ̀mí mímọ́ yóò gbàdúrà fún wa nínú oṣù karùn-ún yìí. Ẹ̀mí mímọ́ yóò fi ìtara rẹ̀ gbàdúrà fún wa, yóò fi bẹ̀bẹ̀ fún wa, á sì rí ìdáhùn àdúrà nínú oṣù karùn-ún yìí ju ti àtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù. Náà ni mo ṣe gbà wá níyànjú. Pentecostal experience òun ni tíìmù ààwẹ̀ àti àdúrà wa tá a máa gbà tó máa bẹ̀rẹ̀ ní Sunday evening 11 p.m. Central Time, our monthly fasting and prayer. Ogun tó bá ti le ju ayé èèyàn lọ, ogun ẹ̀mí mímọ́ ni. Ogun tó tilẹ̀ mọrú àdúrà tó bá tún gbà. Ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹ̀mí pẹ̀lú sì ń ran àìlera wa lọ́wọ́. Ẹ̀mí tó lè ran àìlera wa lọ́wọ́ la fẹ́ béèrè fún òjò rẹ̀ sí ayé wa. Ju ti àtẹ̀yìnwá lọ, a nílò ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ torí àwọn ogun líle àti ìpele tí a wà nínú ayé báyìí. Mo sì gba àdúrà pé ẹ̀mí mímọ́ yóò ràn wá lọ́wọ́.